Ló ní ẹjẹ́ ń kí dáadáa. Kárẹ̀ ẹ̀yin ní Ìbàdàn, Ìbàdàn dúró gbọ́ àṣàbà yìí ní iwájú ni bàbá yín fi pológun. Ọmọ àgbọ̀ sásá mọ̀ sásá ẹ̀túndé, ọmọ àgbọ̀ yàyà mọ̀yà, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, olódògbò kẹ̀kẹ́ ìlógún ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ débi ìjà. Àgbàlá Ògúnmọ́lá tóbi ó jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Mo ní tó bá dọjọ́ ọjà, ẹ bá ránṣẹ́ pàṣàbà ìní Ṣakí. Tó bá dọjọ́ àárẹ̀, ẹ bá ránṣẹ́ pológun lásẹ̀yìn oró bẹ̀bẹ̀ dí mo kọ́. Ìbàdàn mọ̀jàmọ̀jà tẹ́ ẹ kára wájú lẹ́rú. Ó máa jẹ̀ jíjẹ karahun, ó máa fi karahun fọ́rí mu. Ẹ̀yin lọ́mọ Òkè Ìbàdàn, Òkè Ìbàdàn láǹtí láǹtí o. Ẹ̀yin lọ́mọ Òkè Ìbàdàn ọlọ́mọ òrù. Àgbò dúdú bọ̀ lọ́jọ́ nìran bàbá yín. Náà fi ibò Òkè Ìbàdàn ọlọ́mọ òrù lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ arójòjòyè bájídé nìyí, ọmọ adélé tejiteji òjò làró mi wẹ̀lé àròdó owó. Ògbógbò kú gbórí tún nìyí, ọmọ ẹrù owó, ọmọ ẹrù fìsànfìsàn. Ó kú lódò wo gbólú kú lódò wo fìfò kú kú lódò lọ́mọ aráyé dájọ́ tàǹpẹ̀ lẹ́gùn jọ bí. Ní gbogbo pálábìrán nílẹ̀ Àbíkẹ́ Adé o, ó kú oríire òní o, ikú òní pa ọ́ rèwerèwe, màmá òní pọ̀nmọ́ dáadáa. Gbogbo ọjà tó ń bẹ ní Ọ̀gọ̀ǹgọ̀ lájà ológun apẹ̀rán, wọ́n mọ̀ bí ẹni mo gbó pọ̀nmọ́ tó lànà tó ládùn dáadáa ni tó sara lóore. Ó kú oríire Mẹ́rin àmúwò olókòwò dáadáa ni. Mo kí ọ̀pẹ lẹ́gbẹ̀rún àyà Síkírù Abíọ́lá máa wojú ẹ̀, ikú òní pa ọ́ lè wéréwé. Ẹ̀yin làbú tẹ́rù ní ọkọ rẹ, àbú tẹ́rù nìyí, ọmọ oyè ẹ̀fẹ̀, àbú ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan tààrà, ọmọ odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́, ó jẹ́ ìkúlé ọ̀sìnlẹ̀, ó dàbàtà ìgbódà ìyẹ̀kúlé adéláwẹ̀ sẹ́bí lódò kú asakẹ́kẹ́ ojú kò gbọ́dọ̀ bù mú ìra àbàjá wọn gbọ́dọ̀ bù sẹ̀sẹ̀ òkèjì onísọ̀bọ̀rọ̀ ní ó pọnmi odò náà gbẹ. Mẹ́ríàmù wo àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni nílé ọkọ rẹ̀, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ohun táyé ní ọkọ rẹ̀, a kì í dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ lẹ́bẹ̀bẹ̀ ní ọkọ rẹ̀. Mo dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, mo bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòrè, mo dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ lẹ́bẹ̀bẹ̀, mo kí wọ́n nífẹ̀ẹ́ mo jà ó mo jẹ sẹ́ríkì bàbọ̀ bàbọ̀ jàgbàgbọ́ yẹ bẹ́ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà. Àwọn lẹ́nu òkun, ọmọ lílù kan bàbá tìrìbá, ọmọ lílù kan bàbá tìrìbá, ọmọ èlùkẹ́ èlùkẹ́ eléyìí tó fa wẹ́bù kan akédègbé etí erin náà fi sọ́kàn rẹ̀ lé bàbá tó bí tó bọ́kọ̀ ẹ lọ́mọ mu. Mẹ́ríàmù ọmọ Òkè Ìbàdàn náà rẹ̀ o, ogun jàjàjàjàjàjà kókó yín nìbàdàn dúró gbà sábà rírí ìran Ìbàdàn ìṣẹ́gbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ogun kó wa rí, ogun tí ìbá kò yín lógun ẹ̀sọ́ kò yín tí ìran bàbá yín tó fi tara rí dín. Ìbàdàn tó jalè ojú nírọ́ irọ́ ni wọ́n gba kọsẹ́ ní babaláku bàbá tẹ̀yìn ṣe. Abíọ́lá òkú oríire olólùfẹ́ rẹ Mariam Abíkẹ́ Adé Ọláwùmí Ọmọwùmí Olúwafúnmilọ́lá Mariam Wàràfánáwù Mọ̀nkánà Àlíyà. Ọlọ́run yóò bá ń gbé ọ̀gá, yóò gbọ́mọ rẹ ga, rọ́bì sídìní ìlímọ̀ fáwọn ọmọ rẹ, ikú ò ní pa ọ́. Wàràfánáwù fọ́kọ rẹ, ìgbéga ìgbéga lẹ́nu iṣẹ́ ọkọ rẹ, lẹ́nu iṣẹ́ tiẹ̀ gangan, ò ní fàìsàn ló gbà, ò ní dààmú, ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe ọ́, torí pé ọmọdé kan kì í kájú oko yá, igbá àgbàlagbà kì í kẹ́gbẹ́ ojú ọ̀nà, igbá àwọn onímọ̀ kan kì í kájú oko, igbá yóò ní ká ọ̀tẹ̀ bí tara tọmọtọmọ tẹkọtọkọ nílé lóko lọ́nà òde ìsẹ́rí òde dìsẹ́mọ́ lọ́wọ́. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsọ̀rọ̀ mọ́rọ̀ làwọn àsọ̀rọ̀ mọ́rọ̀, àti àfàmọ́dún èyí tí sọmọ náà gbọ́mìnirègùn ó sọdún lọ́dún, ó sọ̀sù lóṣù, ó sì gbàdégbà, ó máa ṣe lọ́dún lọ́dún, ó máa ṣe lóṣù lóṣù, ó máa ṣe nígbàdégbà. Ọdọọdún ni wọ́n máa ṣe, torí ọdọọdún ni lásán lógúnlógún, ọdọọdún làpọ̀ mọ́ bí lórí àtẹ, ọdọọdún làmọ́ rí ọ̀ tọmọtọmọ tọkọtọkọ tẹbí tará ni. Ó ti dòrò mọ́rọ̀ mọ́ ọmọ ẹyẹ, ikú òní pa ọ́ lè péré ọmọ ẹyẹ lọ́lẹ́ Ẹlẹ́dùmarè.
Ọba èmi Ọláwálé Ajíkọlówó Jésù tẹ́tẹ́ tọrọ kòjíkò bá bọ̀ rẹ̀ bá bẹ̀ jẹ́ kùnú bàbá àwọn gbólóhùn. Mo wí pé